Lẹ́yìn ọgbọ́njú ní ewé àtegbò ní ẹbí wá sí láwọn bàbá wa nípínlẹ̀ Ọ̀ṣun. Àfáà ni mí, oníṣègùn ìbílẹ̀ náà sì ni mí.
Kábíyèsí Elédùmarè.
Ewé ń bẹ, ògùn ń bẹ. Àwọn ayé ló gbọ́wọ́lé. Lágbọ́n tá a bá dẹ̀ bẹ́ lọ́hùn, Ọlọ́run gbàdúrà wa. Tábà kan bá níbí kò sáwọn ìyá ń tan ara ẹ̀jẹ̀ ni o, àwọn ìyá mi ń bẹ.
Ẹ máa wò ó, ètò tó lóyin tó ládùn tó dùn bí ìlú dùndú. Ìṣọ̀kan Yorùbá TV, ẹ bá wa ṣe síbẹ̀.
À ń fi àsìkò yìí kí ẹ̀yin wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní diaspora. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni a fìkàlẹ̀ sí nílùú Ẹ̀rìn Ọ̀ṣun, Ẹ̀rìn Ọ̀ṣun nípínlẹ̀ Ọ̀ṣun. A ṣègbúrò àáfàá wa kan Tajudeen nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́rìn Ọ̀ṣun tí wọ́n gbìyànjú fún aláboyún kan tó jẹ́ pé ó ti ń wá ọmọ láti bíi ọdún 15 sẹ́yìn, tí Èdùà òkè sì kádàrá pé kí Ọlọ́run gbọ́wọ́ àáfàá yìí ṣiṣẹ́ láti jẹ́ pé kí wúmà yẹn kó bímọ. Ó lóyún, Ọlọ́run sì kádàrá pé kó bímọ. Ìyẹn ló mú wa wá sí ọ̀dọ̀ àáfàá wa Tajudeen láti wá ṣe àbẹ̀wò sí wọn, láti wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn nípínlẹ̀ Ọ̀ṣun, nílùú Ẹ̀rìn Ọ̀ṣun. Ayé kù síbì kan o, ìwọ tó o bá ní kò sáyé àbí ìwọ tó o bá ní kò sóògùn, o ò tí ì rìn pàdé ẹni tí ẹni. Mo fẹ́ kó o mọ̀ pé ẹni tí ò rárọ́ kò lè ròótọ́ o. Kó tó di pé a rí àáfàá yìí, ó tó ọjọ́ 2, torí pé a ti kọ́kọ́ dé ìlú náà tá a kọ́kọ́ lọ ṣàbẹ̀wò sí wọn tí wọn ò láǹfààní àti dá wa lóhùn. Kódà kó tó di pé aláǹfààní àti gbé kámẹ́rà sí wọn lójú, wọn láwọn yìí ṣerú nǹkan báyìí. Wọ́n wá jẹ́ kó yé wọn pé ọ̀pọ̀lọpọ̀ wà nú ayé tí ń dààmú bàbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ social media ń ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ míì tó wà nínú ogun kó bọ́. Tá a bá wá rí yín gbé sáfẹ́fẹ́, báwo làwọn tó tún wà nínú wàhálà sì fẹ́ bọ́? Àti ìmọ̀ṣẹ́ olóore tá a ṣe tá a fi wà lìjánná o, a sì tí ìmọ̀ṣẹ́ ibi tá a ṣe tá a fi wọ̀nà. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà nílùú Ẹ̀rìn Ọ̀ṣun. Gbogbo ẹ̀yin wa tí ẹ bá láǹfààní láti gbọ́ mi, tẹ̀ sí láǹfààní láti wò mí. Obìnrin tó júwe àáfàá wa Tajudeen fún mi, ó jẹ́ kó yé mi pé òun ti ń wá ọmọ láti bí ọdún 15 sẹ́yìn kí Ọlọ́run tó ní kó wọ́n pàdé àáfàá wa Tajudeen, tí wọ́n sì bóun gbìyànjú lọ́tùn lósì, tí Ọlọ́run sì kádàrá pé kí àdúrà wọn gbà lórí òun. Wọ́n bá ń dárúkọ wọn fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Bàbá, salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa barakatuh.
Bàbá, ẹ bá ń gbóhùn sókè, ẹ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́ yín.
Aleykum salaam wa barakatuh.
Bàbá, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àgbáyé.
Èmi ni àfáà Tajudeen láti Ẹ̀rìn Ọ̀ṣun.
Àfáà wa Tajudeen láti Ẹ̀rìn Ọ̀ṣun nípínlẹ̀ Ọ̀ṣun gangan.
Nípínlẹ̀ Ọ̀ṣun gangan.
Ẹ̀rù bà mí kí n tó dọ̀dọ̀ yín torí pé gbogbo àwọn tí mo rí. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé àwọn nǹkan kan fún àwọn èèyàn wa lórílẹ̀ Nàìjíríà. Òun lẹ́yìn náà tí ń gbọ́ tí mò ń ṣàlàyé látàárọ̀. Arábìnrin kan ló júwe yín fún mi látàrí iṣẹ́ ribiribi tí ẹ ṣe. Yorùbá sì ní yiniyini kẹ́ni ó lè sì mí. Ọtọ́ ká rojú olóore fáráyé níwọ̀nba àgbàtà tí ń ro tìkà. Bàbá, àáfàá ni yín ni àbóníṣègùn? Ẹ bá ń ṣàlàyé ẹ̀.
Sàlámù aláìkùm. Àáfàá ni mí, oníṣègùn ìbílẹ̀ náà sì ni mí.
Àáfàá ni yín, oníṣègùn ìbílẹ̀ sì ni yín.
Ni mí.
Bàbá, kìíní yẹn ti pín sí méjì o. Oníṣègùn dá dúró lọ́tọ̀, àáfàá dá dúró lọ́tọ̀.
Ṣé ẹ mọ̀ pé àáfàá lọ kéwú ni, kò sóògùn nínú Al-Qur'an.
Kò sóògùn nínú Àlùkùránì. Àáfàá lọ kéwú ni.
Lẹ́yìn àdúrà.
Lẹ́yìn àdúrà.
A lè ṣàdúrà.
Wọ́n gbádùn yín bàbá.
Àdúrà ń gbà, àdúrà ní gbà. Agbára kọ́. Ṣùgbọ́n Ọlọ́run ní ẹ gbìyànjú.
Ọlọ́run ní ká ṣe kí ni?
Ó ní ká gbìyànjú.
Ó ní ká gbìyànjú.
Ọlọ́run ló kọ gbìyànjú.
Ọlọ́run lòun ọkọ.
Ó ló kọ gbìyànjú.
Ó lóun ọkọ gbìyànjú.
Bàbá, iṣẹ́ ẹni ọ̀tọ̀ ni àáfàá, ọ̀tọ̀ lóníṣègùn.
Nígbà tá a bá kéwú tán, a ṣẹ̀ wá lọ gba àwọn ìdí ògùn lọ́wọ́ àwọn bàbá láwọn tó bí wa. Nígbà bá kéwú tán, a ṣẹ̀ wá lọ gba ògùn.
Tó túmọ̀ sí pé ní ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ ní kéwú.
ọ̀tọ̀ lóògùn, Ọ̀tọ̀ ní kéwú.
Kìíní yẹn ò kò papọ̀.
Papọ̀ mọ́ra wọn. Kò papọ̀ mọ́ra wọn.
Bàbá, ọdún kelòó rèé tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ àáfàá ẹ̀?
Mo ti wà ẹnu ṣe ń lọ bí 20 years tí mo ti wà ẹnu ẹ̀.
Tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ àáfàá?
Ti wà lẹ́nu ẹ̀.
Ó ti ń lọ bí 20 ọdún. Torí pé àwọn àáfàá kan wọ́n máa ń parọ́, wọn aláwọn yìí jáwé, àwọn yìí wàgbò. Ṣé mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé àwọn nǹkan kan kí n tó lọ síbi tí mo bá wá gan pàtó. Bàbá, ǹjẹ́ kéèyàn jáwé kó wagbò nínú Islam ṣẹ̀ṣẹ̀ ni?
Kì í ṣẹ̀ṣẹ̀.
Ẹ bá ń ṣàlàyé bẹ́ẹ̀ dáadáa.
Kì í ṣẹ̀ṣẹ̀ o. Kéèyàn jáwé kó wagbò kì í ṣẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n àwọn àáfàá kan wọ́n ní kéèyàn jáwé kó wagbò, wọ́n lẹ́lẹ́bọ ni.
Kì í ṣẹlẹ́bọ. Báwọn ṣe mọ tí wọ́n sí ni.
Bó ṣe yí àwọn sí
Bó ṣe yí àwọn sí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ.
Torí pé ewé egbò jíjá n táwa mọ̀ sí ni pé ìwòsàn fọ́mọ aráyé.
Ìwòsàn ni fọmọ aráyé, egbò jíjá ká wá gbò, ìwòsàn ni fọmọ aráyé.
Torí pé àwọn kan ti wá kà á kún pé egbò jíjá, wọ́n ti kà á kún pé ẹbọ ni.
N tó ṣẹlẹ̀ ni pé láyé àwọn abalába wa tó bí wa ni wọ́n ti ń wàgbò. Ni wọ́n ti ń wàgbò. Láyé àwọn abalába wa náà ti ń wàgbò. Ìwòsàn ló wà fún.
Bàbá, ìwòsàn tẹ́ ń ṣe yìí, ṣé nígbà tẹ́ kéwú tán lẹ lọ ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ ìwòsàn ni àbí bó ló ṣe jẹ́?
Nígbà tí mo kéwú tán, àwọn bàbá tó bí bàbá mi, bàbá tó bí mi, ìṣègùn ni wọ́n ń ṣe. Ìgbà tí mo wá kéwú tán, kí n tó kéwú gan ni mo ti ń fojú sí lọ́dọ̀ wọn.
Kẹ́ ẹ tó kéwú lẹ ti ń fojú sí lọ́dọ̀ wọn.
Mo ti mọ̀ pé lọ jáwé wá, lọ já báyìí wá, lọ já yìí wá. Tí mo ti fojú sí àti kékeré. Nígbà mo ti wà bíi 10 years mo ti ń jáwé.
Kó tó di pé ẹ lọ kéwú.
Fún bàbá mi pé kí mo lọ kéwú.
Nígbà tẹ́ wá kéwú tán tẹ́ ẹ dé ló wá di pé gbogbo ẹ̀ ṣe ringindin.
Nígbà tí mo wá kéwú dé, tí mo dé gbogbo ẹsẹ̀ gidi tí mo ti kọ́ lọ́wọ́ bàbá mi.
Bàbá yín sì tún ń bẹ láyé àbí wọn ò sí mọ́?
Wọ́n ti síra, kò sí láyé mọ́.
Wọ́n ti síra.
Pé mo jogún gbogbo àkáǹtì wọn lò pátá, èmi tí mo jogún rẹ̀.
Kábíyèsí.
Èmi nìkan náà mo kéwú ní gbogbo ọmọ tí wọ́n bí.
Kábíyèsí. Ẹ̀rù mi, tẹ́ bá tá bá sọ̀rọ̀ nípa àwọn àfáà gidi, ẹ̀rù wọn máa ń bà mí torí pé àwọn àfáà gidi táwa mọ̀, wọ́n máa ń jókòó ti àlùkùránì, wọ́n sì tún máa ń ní nǹkan Yorùbá lọ́wọ́. Àfáà gidi tó bá jókòó ti àlùkùránì tó sì tún ní nǹkan Yorùbá lọ́wọ́, wọ́n máa ń bẹ̀rù wọn torí pé wọ́n máa ń dúró déédéé. Bàbá, arábìnrin tó júwe yín fún mi pé Ọlọ́run sọ pé kí àdúrà yín ó gbà látọ̀dọ̀ òun, ó lóun wá ọmọ, ọ̀nà wo lẹ bá gbé yẹn gbà? Ẹ bá ń ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ọlọ́run la bẹ̀, àtún abẹ lọ́n fún Ọlọ́run wa ní ká dùn gbà. Ọlọ́run ní ká dùn gbà ni abẹ lọ́n fún àyẹ̀tún lọ́lọ́ àwọn bàbá mi, lọ́lọ́ àwọn ìyá mi, abẹ lọ́n àdúrà gbà.
Ẹ bá ń ṣàlàyé ọ̀nà tẹ́ gbé gbà gangan.
Ọ̀nà tá a bẹ gbà, a tún wá ọ̀nà ewé àti egbò. Bóyá àgbo ló nídìí ní o, ewé ló nídìí ní o, gbogbo ẹ̀ sálà wa mọ́ra wa sábẹ́ lọ́n àdúrà gbà. Ọlọ́run ṣe ọmọ, Ọlọ́run ṣe ọmọ fún lóòtú.
Ó ṣàlàyé àwọn nǹkan kan fún mi nípa ìrìn àjò ẹ̀, ó lẹ̀ ṣàlàyé délẹ̀ fún mi. Mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé ibẹ̀ yẹn. Ẹ̀ ń mi ì fẹ́ kẹ́ ẹ háàdì nǹkan kan fún mi, ẹ bá ń ṣàlàyé ibẹ̀ yẹn, bó ló ṣe jẹ́.
Olóòtú, ẹnìkan ló ń túlùsì mí sí, ó ní kó wá bá mi lórí ẹ̀rìn Ọ̀ṣun lèmi wà.
Àgbọ́yé bàbá.
Nígbà tó wá bá mi, mo ṣàlàyé fún mi gbogbo sẹ́bà yẹn pé tọ́ Ọlọ́run ni ó ṣe o, pé kí ṣe mi, Ọlọ́run ló lè ṣe, pé kí ṣe mi. Aṣá gbìyànjú àbẹ̀lọ́ àdúrà ṣe gbà, orí ọmọ bí. Orí ọmọ bí.
Nígbà tẹ́ ẹ̀ ń ṣe àwọn ìgbìyànjú ẹ̀ lọ́wọ́, kí làwọn ìpèníjà yín tẹ́ rí ń bẹ̀?
Gbogbo àwọn ìpèníjà tí mo rí, Oúnjẹ tí mo rí, wọ́n ní ìyá ọkọ rẹ̀ ní dàlámù.
Wọ́n ní àbí ìyá ọkọ rẹ̀?
Ìyá ọkọ Nígbà tá a béèrè, tá a ṣèwádìí sí i, tá a ṣe iṣẹ́ ara sí i, wọ́n ní ìyá ọkọ rẹ̀ ní dàlámù. Wọ́n níjọ́ wedding, ìjọ wedding, bàtà béèrè sí i, wọ́n ní ìyá ọkọ ẹ̀, wọ́n ló bú ìyá ọkọ ẹ̀ níjọ́ wedding. Làkẹ́ bá gbọ́wọ́ lélé ọmọ rẹ̀.
Wọ́n ló bú ìyá ọkọ ẹ̀ lọ́jọ́ wedding.
Wọ́n ló bú ìyá ọkọ ẹ̀ lọ́jọ́ wedding.
Níyà ọkọ bá gbọ́wọ́ lé.
Bá gbọ́wọ́ lé ọmọ rẹ̀.
Kábíyèsí Elédùmarè, ayé tútù o, ayé àkámọ́ra.
Olóòtú.
Ìbẹ̀yìn àgbàlagbà o, ẹjọ́ ojú mi ń ṣe o. Bẹ́ẹ̀ bá ti ń rí mi, ẹ máa pọ́ ọmọ yé dé ni o. Bàbá, bò lẹ ṣe wá ṣe é?
Àṣà bẹ̀ lọ́hùn. Mo ní kó lọ ra ẹran funfun wá àti ẹran dúdú àti ẹran pupa tó jẹ́ tù. Àṣà fi ṣe sàrà. Ká fi bẹ̀ lọ́hùn. Bàtà bẹ̀ lọ́hùn. Àwọn ìyá mi àbí àwọn ìyá mi, a sì bẹ̀ lọ́hùn Elédùmarè.
Wọ́n ń gbádùn yín o bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé bẹ́ẹ̀ dáadáa kó yé àwọn èèyàn wa ni o.
A sì bẹ̀ lọ́hùn. A bẹ̀ Elédùmarè. Ọlọ́run sì gbàdúrà wa. Àṣé Ọlọ́run fún aláṣeyọrí. Àti ọláyé fún aláṣeyọrí. Ṣe rí nìyẹn.
Ó sì lóyún.
Ó sì lóyún.
Ó sì bímọ.
Ó bímọ, ó gbọ́ ọmọ pa.
Bàbá, látìgbà tẹ́ ti wà nínú iṣẹ́ yìí, kí làwọn àdójúkọ yín?
Àwọn àdójúkọ tá a ti ní, mélòó la fẹ́ kà ní Adípèlé. Wọ́n Ọlọ́run sá fún wa ní ìṣẹ́gun. Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìpèníjà, ìpèníjà túmọ̀ sí pé ní àwọn nǹkan tí èèyàn ti rí, bóyá nínú ká gbaṣẹ́, bóyá àwọn kan ti wọlé rí, wọ́n ní àáfàá wa Tajudeen, iṣẹ́ yẹn ẹ̀ gbọ́dọ̀ dáwọ́lé o, àwa la wà ń bẹ̀. Àáfàá wa Tajudeen, iṣẹ́ yìí ẹ̀ gbọ́dọ̀ ṣe o, tó wá já sí pé ní ẹ padà wá ṣiṣẹ́ yẹn. Ṣé mọ̀ pé èèyàn máa ń gbaṣẹ́ mi gbà mí, máa ń discipline èèyàn? Ẹ bá ń ṣàlàyé kí ni àwọn ìpèníjà yín láti ìgbà tẹ́ ti wà lẹ́nu iṣẹ́, torí pé ẹ̀yin tẹ́ ń jáwé, ń tó jẹ́ kí n gbà fún yín ni pé àwọn àáfàá kan máa ń parọ́. Wọ́n ní kí èèyàn jáwé kó wagbò, wọ́n ní irọ́ ni, tó sì túmọ̀ sí pé ní táwọn gangan ń ṣe lẹ́yìn ó burú ju ohun tí babaláwo ń ṣe lọ. Ń tó jẹ́ kí èmi ó gbà fún yín nìyẹn o. Ẹ̀yin ò fi bò, ẹ láàfáà nìyín, ẹ sì tún ń jáwé, ẹ tún ń wagbò, ń tẹ́ ẹ bá lọ́wọ́ àwọn bàbá yín. Mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé àwọn ìpèníjà tẹ́ ẹ ti rí lẹ́nu iṣẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé ẹ̀.
Nígbà tí arábìnrin kan wá dọ̀ mí, kò ṣeé ṣe ara fún un pé báyìí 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 ní í ṣe ọ́, pé ìyá rẹ̀ ní í ṣe ọ́, kò ṣàlàyé fún un pé àwọn kan tó ṣe tọ́ọ̀rọ̀ ó fi lójútùú, wọ́n lọ ra aṣọ fún ìyá rẹ̀, bàtà, everything, wàá ra bàtà, wàá ra gbogbo ẹ̀ fún ìyá rẹ̀. Tó bá ti ra fún ìyá rẹ̀, padà wàá bá mi. Àṣà gbìyànjú abẹ́ lọ́hùn, àdúrà sì gbà. Àdúrà sì gbà lórí ẹ̀. Mo ní kó ra bàtà, kó ra aṣọ, kó ra gbogbo nǹkan tẹnu jẹ fún ìyá rẹ̀, pé pàtó padà wá dọ̀rọ̀ mi, àdúrà sì gbà, abẹ́ lọ́hùn, àdúrà gbà.
Nígbà tó yẹ arábìnrin yẹn padà wá sọ́dọ̀ yín, kí ni àpẹẹrẹ tó mú wá fún yín?
Ó ní bàbá, ó ládùúgbà ń gbà.
Kí làwọn àpẹẹrẹ tó rí tó fi mọ̀ pàdúrà ń gbà?
Ó ní tó ń rí nígbà tó ń sùn pé òun rí àpẹẹrẹ tó dáa, ohun tó ń sùn gan dáa, pé àwọn àlá burúkú tó ń lá òun ò lá mọ́. Ọlọ́run sì ń gbàdúrà yìí lórí gbogbo nǹkan tó Ọlọ́run ni o. Kò ságbára kan tó ju Ọlọ́run lọ. Bàbá jáwé tá a jágbò, Ọlọ́run ni o. Abẹ lọ́run ṣe ni pé wọ́n Ọlọ́run jẹ́ kádùá mi ó gbà o, ní tí mo ṣe jẹ́ kó jẹ́ o.
Kábíyèsí Elédùmarè. Bàbá, mo fẹ́ kí àwọn èèyàn wa ká jàǹfààní yín lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí àti ní diaspora, torí pé irú Ọlọ́run ni ò sí o.
Ọlọ́run ni ò sí.
Irú èèyàn pọ̀ lọ jaburata lábẹ́ ọ̀run. Látijọ́ tí a sì ti dá ayé, tẹ́lẹ́dùà òkè ti dáyé, òun ni wọ́n ti bí ogun mọ́ gbogbo wa yányán. A wàá máa ṣègbìyànjú ni títí tá a fi bọ́nú ogun, tá a fi lọ padà lọ bá ọba mi tó ṣẹ̀dá gbogbo wa. Bàbá, mo fẹ́ kí ẹ bá ń ṣàlàyé àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ tó dájú, tẹ́ ẹ ti ṣe rí tó jẹ́, tí ò lánìí nínú. Torí pé arábìnrin tó wá bá yín pé òun wá ọmọ tó júwe yín fún mi, mo mọ̀ pé ẹ sì yẹ láṣẹ dájú tó sì yanjú. Mo fẹ́ kẹ́ bá ń ṣàlàyé àwọn nǹkan míì tẹ́ mọ̀ fáwọn èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní diaspora, káwọn èèyàn jàǹfààní yín. Á fi nọ́mbà yín sórí atẹ́gùn bàbá, ẹ bá ń ṣàlàyé ibẹ̀ yẹn.
Olóòtú, ẹni dààmú, ẹni ṣiṣẹ́, Ọlọ́run máa dúró tì wá.
Àṣẹ o.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àṣẹ, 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 àṣẹ.
Mo kí ọmọ Nàìjíríà, mo kí àwọn tó wà lókè òkun, kí gbogbo orílẹ̀ ọmọ Nàìjíríà. Iṣẹ́ tí mo mọ̀ tó dájú, bóyá èèyàn ti wà nílùú òyìnbó tí ò ríwèé ìgbélùú tó ti pẹ́ bí 40 years, 50 years tó ti wà bẹ́ẹ̀ tí ò ríwèé ìgbélùú, ipò Ọlọ́run ká. Ipò Ọlọ́run ká.
Ẹ̀ ń súnlẹ̀ bàbá, ẹ̀ ń súnlẹ̀.
Gbogbo pé èèyàn ń dààmú, ìrórun sùn, àìrórun sùn, à ń bóbé sùn lójú oorun, ìfàsẹ́yìn ni. Gbogbo ẹnikẹ́ni tí bá ń bóbé sùn lójú oorun, ìfàsẹ́yìn ni. Bóyá láyálà obìnrin ni, ọkùnrin ni, wọ́n bá sùn lójú oorun ni, ìfàsẹ́yìn ni. Ipò Ọlọ́run ká. Ipò Ọlọ́run ká. Gbogbo iṣẹ́ tí mo tún mọ̀ pé ń rí ṣe ni, ayé ń gbọ́wọ́ lẹ́sẹ̀ mi tí n bá ti ṣe ni, wọ́n ń gbọ́wọ́ lé ni, wọ́n sì kan ni, Ọlọ́run bìyà rẹ̀. Gbogbo pé ń lọ ń bọ̀ ni, gbogbo nǹkan ò dúró dá. Mo ti lọ ilé aláwo, mo ti lọ ilé àfáà, mo ti lọ ilé wòlíì, mo ti lọ ilé babaláwo, ń dààmú káàkiri ni. Lágbọ́ Ọlọ́run tó bá ti fojú kan wa Àfáà Tajudeen, Ọlọ́run ni ó ṣe o, kì í ṣe èmi ní í ṣe.
Bàbá, ẹni tí nǹkan ọmọkùnrin rẹ̀ kéré jọjú orí ẹ̀ lọ, ǹjẹ́ ẹ mọ̀ nípa ẹ̀?
Mo mọ̀ nípa rẹ̀ pé Ọlọ́run ká. Ọlọ́run ni ó ṣe. Mo mọ̀ nípa ẹ̀ dáadáa tí nǹkan ọmọkùnrin rẹ̀ kéré. Bóyá mo wà ní ọmọ 30 years ni, ọmọ 40 years ni, pé ìwà rí nǹkan oṣù mọ́, ẹ kàn sí mi.
Bàbá, ẹni tí ṣe mọ̀ pé Yorùbá ní ìlú gángan láyé, ntọ́ kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ kọ sẹ́lòmíì. Oríṣiríṣi ìpèníjà ní ń bẹ́ lòmíì fúnra. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà ń bẹ lára mi. Ẹ̀yin tẹ̀ ń bá mi sọ̀rọ̀ yìí, tìyín náà ń bẹ lára yín.
Tèmi náà ń bẹ lára mi.
Yorùbá sì sọ pé àìgbọ́fá ńlá ń wòkè, ifá kan ò sì ní Ifá kan ò sí ní párá.
para.
Babaláwo ò ní gbọ́fá mọ́fá kó ríra ẹ̀ lójú ọpọ́n fá. Àáfá ò ní mọ tẹ̀sùbíyù fà títí kó ríra rẹ̀ lójú tẹ̀sùbíyù. Wòlíì kan ò sì ní gbóná títí títí kó gbàdúrà kó ríra rẹ̀ Bàbá, ẹni tí ń wá ọkọ, obìnrin tí ń wọkọ, àbọ́kùnrin tí ń wá ya, tọ́lọ̀ ń bá kádàrá, ṣe mọ̀ pé àìsàn tí ń ṣẹlòmíì ó ti wà ń bẹ̀ ọdún 10, ọdún 5, ọdún 3, 20 ọdún, tó jẹ́ pé kì í tí ì bá aláwo tiẹ̀ pàdé.
láyé.
Ẹni tí ń wọ́kọ àbẹ́ni tí ń wáya, bí Ọlọ́run bá kádàrá tí wọ́n bá ṣe kò gẹ́ ẹyín, ǹjẹ́ máa fún mi ní àmì ìdánilójú pàdé àwọn gbà?
Olóòtú, àdúrà wọn ò gbà. Àdúrà ẹni tí ń wọkọ àti ẹni tí ń wáya, àdúrà ò gbà láṣẹ Ọlọ́run. A máa ṣe gbìyànjú lé lórí. Yóò dẹ̀ rọ́kọ, yóò rọ́kọ, yóò rí ìyàwó. Ẹni tí ń wọ́kọ yóò rọ́kọ, ẹni tí ń wáyàwó yóò rí ìyàwó. A máa ṣe gbìyànjú lé lórí tó pọ̀.
Torí pé ẹ ṣe sùúrù bàbá, ẹ mọ̀ pé sẹ́rẹ́ mi tẹ̀ ń wò yìí, èmi yìí gbà yẹn gbọ́ o. Mi yìí believe yálà wòlíì àbí babaláwo àbóníṣègùn, èmi yìí gbà yẹn gbọ́ torí iṣẹ́ táwa ń ṣe ni. Torí pé ẹlòmíì ọmọ fọ́nu.
Ẹ bá ti gbọ́ Ọlọ́run gbọ́.
Ẹlòmíì ọmọ fọ́nu, òun lè sòkè dilẹ̀, òun lè pa kìnìún, òun lè ṣe kinní kan, òun lè ṣe gbá.
Ọlọ́run ni ó ṣe.
Pàápàá jùlọ, and the end of the day, irọ́ náà ni gbogbo ẹ̀. Pàbó ní ń já sí. Bàbá, sẹ́yìn ń parọ́?
Mi ò parọ́ ń tèmi o. Mi ò parọ́.
Ẹ̀yin parọ́?
Mi ò parọ́. Ọlọ́run là á bẹ̀ sí. Iṣẹ́ tá a bá fẹ́ sí, á fi gbẹ̀ lọ́run lọ́wọ́. Á fi lé Ọlọ́run lọ́wọ́ ni.
Tádùá rẹ̀ ó sì gbà.
Tádùá rẹ̀ ó sì gbà. Àdúrà rẹ̀ ó gbà. Tá a bá ti fi Ọlọ́run lọ́wọ́, gbogbo tá a bá ti fi Ọlọ́run lọ́wọ́, àdúrà ó gbà. Àṣetọ́ abẹ lọ́run sí.
Torí pé Yorùbá ní sọ ṣe ọ rí. Èmi náà ń pè lọ́mọ akin tí ò gbọ́dọ̀ sojú akíkaka kọ́lọ́rọ̀ gbọ́. Ọmọ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ẹni láti ṣe ńlá, ẹni à ń bí ìgbẹ́ ti gbé rẹ̀ sójú ọ̀nà. Torí pé ẹlòmíì ń bẹ báyẹn, Ẹnu lásán ni ó ní. Torí pé níbi tí bá ti ń fọ́nbù, tó ti ń jambla, tó ti ń ṣe gbogbo eléyìí, tá a bá padà wàá fún un níṣẹ́ kan pé kó ṣe, irọ́ lásán náà lá padà bá bọ̀ ń bẹ̀. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé sẹ́yìn àwọn babaláwo kan ń bẹ, àbá àfa àbí wòlíì tán máa ń dìkú ẹrù èèyàn sẹ́yìn, dìkú ẹrù èèyàn.
Àwọn èdìkẹrù èèyàn o. Téèyàn bá sunkún wádọ̀ ti wà, ẹ̀rín ló rìn jáde. Pé ó sunkún wá o, ẹ̀rín ló rìn jáde. Agbọ́mọlà lèmi.
Agbọmọlà ni yín.
Agbọ́mọlà ni mí. Téèyàn bá sunkún wádọ̀ mi, yóò rẹ́rìn jáde ni.
Bàbá, kí là ń pè lágbọmọlà?
Agbọ́mọlà pé ẹni tó níṣòro, tó níṣòro tó pọ̀, tọ́lọ́run dẹ̀ wá bíyà rẹ̀ látara rẹ̀, tọ́lọ́run fi mi sábàbí oríire látara rẹ̀. Agbọ́mọlà lèmi. Ìṣègùn ìṣe ewé àtegbò lèmi ń já. Ewé àtegbò lèmi ń já láti àwọn bàbá tó bí bàbá mi yẹn bí mi sínú ẹ̀ ni. Mo wá lọ kéwú, nígbà mo wá kéwú dé ni mo wá jókòó tì.
Kábíyèsí Elédùmarè. Bàbá, ẹdún bíi tẹ́ ẹ déhùn, mo gbádùn yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn. Agbọmọlà ni yín, ẹ sì ń jáwé, ẹ ti sọ sẹ́yìn o, ṣùgbọ́n mo kàn tún fẹ́ padà síbẹ̀ ni, ẹ̀ ń jáwé, ẹ̀ ń wagbò.
Mo wá gbò.
Mo gbé fún yín 100%. Ẹ parọ́, torí pé ẹlòmíì, àwọn àfáà mi yóò parọ́, wọn á ní kéèyàn jáwé, ẹbọ ni. Kí là ń pè lẹ́bọ? Mo fẹ́ kẹ́ bá ń ṣàlàyé kí là ń pè lẹ́bọ gan pàtó.
Pé ẹbọ tá à ń pè lẹ́bọ, àná mọ́mọ́ sálọ sálà.
Sálọ sálọ.
Ó ní ká gbìyànjú, eníyànjú ò ní já sófo. Tẹníyànjú kò ní já sá. Àwọn bá máa ń pòwe kan pé aláwúre kan kò ní pòṣì. Pé aláwúre ò ní pòṣì, yóò rówó tí ì jẹun, yóò sì là tó bá ti gbọ́n, tó bọ́wọ́ wẹ̀, tó bá àwọn àgbà jẹ.
Aláwúre kan Kò ní pòṣì.
kò ní pòṣì. Kò ní pòṣì o. Àwọn bàbá wa náà máa ń sọ. Aláwúre ò ní pòṣì.
Mo tún kẹ́kọ̀ọ́ lára yín. Aláwúre kan Kì í pòṣì.
kò ní pòṣì.
Kábíyèsí Elédùmarè, àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, tó túmọ̀ sí pé ní àwọn àfáà míì wọ́n kàn ń parọ́ fún wa ni. Mi ì fẹ́ ká lọ nílànà pé tàlùkùránì lónìí. Ọjọ́ tá a lọ nílànà tàlùkùránì ń bọ̀. Tẹ́ ẹ bá ń tú àdìsí ànábì,
Muhammad sallallahu alaihi wasallam.
Tẹ́ ẹ bá ń tú Àlùkùránì fáwọn èèyàn, gbogbo àwọn tó ń parọ́ fún wa tí wọ́n mọ̀ pé kì í ṣe rọ́, torí pé àwọn èèyàn wọ́n ti tàn wá jẹ púpọ̀ o. Ẹ gbọ́ bàbá.
Mo ń gbọ́.
Àwọn èèyàn ti tàn wá jẹ púpọ̀ o.
Mo ń gbọ́.
Ètùtù kájáwé káwagbò làwọn baba ńlá baba wa máa ń ṣe láyé ìjọ́hun. Ṣùgbọ́n ní ìsìn láyé tá a wá, wòlíì wọn á ní ẹ má lọ ọ̀dọ̀ babaláwo, àáfàá wọn á ní ẹ má lọ ọ̀dọ̀ babaláwo. Ní táwọn gangan ń ṣe ní ẹ̀yìn ó burú.
Ó burú jù.
Bàbá, ẹni tí ń dààmú tọ̀nà rẹ̀ dí, àtijẹ àtimú rẹ̀ ó nira. Tọ́lọ́run bá taari ẹ̀ wá sọ́dọ̀ yín, ǹjẹ́ àmì ìdánilójú wà pé tó bá dọ̀dọ̀ yín, àdúrà rẹ̀ ó gbà?
Allah summa billahi síláwà, ẹni tí ń dààmú táríjà àtijọ́ àti mu tó dógún fún tó bá lọ́dọ̀ wa, àdúrà gbà láṣẹ Ọlọ́run, á bẹ̀ lọ́wọ́ fún ni. Ní ọwọ́ ewé àtegbò yìí náà ni.
Ẹ bẹ̀ lọ́n fún.
Á bẹ̀ lọ́wọ́ fún.
Ẹ tún wá bá fi ewé Torí mo fẹ́ kẹ́ ẹ máa bá mi ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wa.
Ewé àtegbò kún. Á tún fi ewé àgbètè kún.
Kó lè yé wọn ni.
Torí àwọn míì wọ́n ń tútù kùtù. Wọ́n ní kò sí ewé àtegbò. Ewé àtegbò sì ń bẹ látàyè babaláwa bá wa.
Àwọn kan ń tútù kùtù.
Wọ́n ń tútù kùtù o.
Pé kò séwé àtegbò.
Wọ́n ní kò sí ewé àtegbò, ewé àtegbò sì ń bẹ.
Kábíyèsí Elédùmarè.
Ewé ń bẹ, ògùn ń bẹ.
Elédùmarè ìbà rẹ̀, ewé ń bẹ.
Ewé ń bẹ, ògùn ń bẹ.
Ògùn ń bẹ.
Ògùn ń bẹ.
Bàbá, mo fẹ́ fi nǹkan kan kún ẹ dákun. Ẹni bá wá sọ́dọ̀ yín, àti rírú ẹ̀rí ni o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìjẹ̀bi lọ́jà o, ó sì pè mí. Ìṣọ̀kan Yorùbá TV, mo ní mò ń jẹ yín o. Ó lóun fẹ́ gbéṣẹ́ kan fún mi. Èmi ò ṣiṣẹ́, iṣẹ́ ìwò lẹ fẹ́ gbé fún mi? Wọ́n wá ṣàlàyé báyìí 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 báyìí. Ẹ má jẹ́ ń ṣàlàyé tó sọ. Àṣejẹ̀bi ní ń jà. Nígbà tá a mú kan kejì tá a fáwọn àgbàlagbà lórúkọ ẹ̀, a sẹ́ndì orúkọ ẹ̀ sáwọn àgbàlagbà, wọ́n ní jẹ̀bi ní ń jà. Mo wá pè é, mo wá pè é, wọ́n á ṣàlàyé fún mi pé kí n tù ú, kó jẹ́wọ́ fún mi.
Àṣejẹ̀bi ní ń jà. Olọ́jẹ̀bi o. Àkórí ọ̀rọ̀ mi ni pé gbogbo ẹnikẹ́ni tó bá mẹ́jọ wá sọ́dọ̀ yín, ẹ kọ́kọ́ bá ṣèwádìí o kẹ́ tó dáwọ́lé. Kọ́ mọ̀ sí pé ìjẹ̀bi ní ń jà tó fẹ́ gbọ̀nà ìbúrú yọ sẹ́ni. Bàbá, ẹni tí ò rí nǹkan oṣù ní age of 30 years, 35 years, kí ló máa ń fà á? Kí ni solution? Ẹ bá ń ṣàlàyé.
Solution tá a lè ṣe, àwọn ayé ló gbọ́wọ́lé, àwọn ayé ló gbọ́wọ́lé. Lágbọ́n tá a bá dẹ̀ bẹ́ lọ́hùn, Ọlọ́run gbàdúrà wa, á dẹ̀ bẹ́ lọ́hùn sí, á wá ewé àtegbò, á bẹ́ lọ́hùn sí, yóò dẹ̀ rí ìsàlà.
Ẹ bẹ̀ lọ́hùn sí, àdúrà rẹ̀ ó sì gbà.
Ẹ̀rọ sì gbà.
Bàbá, age of, tí ẹ mọ̀ pé nǹkan oṣù tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, age of 35, 40, ó yẹ kéèyàn ó sì máa rí
35, 40, kò yẹ kó tí dúró.
Tó bá wọ 50, òun la lè sọ pé bóyá pé kò lè rí i mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wá wà ní age of 30, 35 tí ò wá rí nǹkan oṣù ẹ̀ mọ́, ṣe é mọ̀ pé àdánwò nìyẹn?
Àdánwò burúkú ní ayé ló gbọ́wọ́lé.
Ayé ló gbọ́wọ́lé.
Abẹ náà sí.
Tí ìbá wá sáyé ló gbọ́wọ́lé ńkọ́, ọ̀nà wo lẹ tó lè gbé gbà?
Tí ìbá sáyé ló gbọ́wọ́lé, abẹ lọ́nà sí náà ni.
Ẹ bẹ̀ lọ́n sí.
Ọlọ́run là á bẹ̀ sí.
Ẹ sì já ewé àti
A sì jí ewé àtegbò.
Kábíyèsí Elédùmarè.
A fi ṣe ìwòsàn fún Ọlọ́run sì gbà fún aláṣẹ tọ́lọ́run ìsàlà.
Ẹni tí ń lálàákàlà ńkọ́ bàbá?
Ẹni tí ń lálàákàlà, á bẹ̀ lọ́n sí, á dẹ̀ wá ewé àtegbò náà là á fi wòsàn. Láṣẹ tọ́lọ́run kò ní lálàákàlà mọ́.
Inú mi ti ẹ̀ dùn torí pé Bàbá, inú mi dùn torí pé ẹ parọ́ ewé àtegbò.
Yóò kúrò ńbẹ̀. Ibẹ̀ ni ẹ bí àwa sí. Nínú ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́rìn Ọ̀ṣun, ibẹ̀ ni ẹ bí àwa sí. Lẹ́yìn ọgbọ́njú ní ewé àtegbò ni ẹ bí wa sí láwọn bàbá wa nípínlẹ̀ Ọ̀ṣun.
Torí pé bàbá, ẹlòmíì ń bẹ báyẹn tí a ti lọ sọ́dọ̀ àfáà kan rí. Àfáà tí mò ń sọ yìí, ó ní àlùkùránì, ṣùgbọ́n ó tún láwọn nǹkan kan míì. Ó wá ń parọ́ fún wa. Kò sábúrú nù kéèyàn jáwé àtegbò. Àbí aburú wà ń bẹ̀ ni bàbá?
Kò sí aburú.
Ẹ bá ń ṣàlàyé.
Ibi kéèyàn jáwé àtegbò kò sí aburú. Téèyàn bá jáwé àtegbò, Ọlọ́run là bẹ̀. Ọlọ́run là pè sí pé tá a bá jáwé tá a papò ẹ̀ pọ̀ tán, pẹ̀tọ́ Ọlọ́run là bẹ̀ sí pẹ̀tọ́ ìwọ Ọlọ́run jẹ́ kí n tí mo ṣe yìí, jẹ́ kó jẹ́ o. Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ kó jẹ́ o, ẹ tì mí lẹ́yìn o.
Ah, ẹ farabalẹ̀ o bàbá. Àwọn ìyá tún ń bẹ ni.
Àwọn ìyá mi ń bẹ o.
Sẹ́yìn náà gbà fáwọn ìyá ni.
Àwọn ìyá ń bẹ o.
Ẹ bá ń ṣàlàyé bẹ́ẹ̀ dáadáa.
Àwọn ìyá wà o. Ẹni tó bá ní kò sí àwọn ìyá mi, ó ń tan ara jẹ ni o. Àwọn ìyá mi ń bẹ o.
Ah, sáwọn ìyá yín tẹjọ́ ń jẹ búrẹ́dì àtẹ̀wà nínú ilé.
A gbọ́dọ̀ fún wa ní kíá.
Àwọn ìyá yín èwo lẹ̀ ń sọ? Ẹ bá ń ṣàlàyé bẹ́ẹ̀.
Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀gájí bọ́lọ́ mẹ́dọ̀.
Ah.
Wọ́n wà.
Ẹ̀yin náà tún gbà pé àwọn ìyá ń bẹ.
Ó gbà o.
Irọ́ mọ̀ ni.
Ó gbà o. Àwọn ìyá mi ń bẹ. Gbà á fún wọn ní tiwọn. Tá a bá ti fún wọn ní tiwọn, ọ̀dẹ̀ ní kárí tí a sì. Nígbà tá a bá ti yọnu sí wa. Ìyá mi ń bẹ.
Ṣùgbọ́n àwọn kan nú àwọn àfáà, wọ́n ní ọ̀sáwọn ìyá.
Àwọn wà. Àfáà yẹn ń tan ara jẹ ni. Àwọn ìyá mi ń bẹ. Ọlọ́ba ló ṣẹ̀dá wọn.
Ọlọ́run ló dá wọn.
Ọlọ́run dá wọn o. Tábà kan bá níbí kò sáwọn ìyá ń tan ara jẹ ni o. Àwọn ìyá mi ń bẹ. Á bẹ̀ wọ́n. Àbá ti wá bẹ̀ wọ́n. Pé ìyá mi, ẹ yọ́nú sí mi o. Mo tá a bá ń ṣe, mo tí n bá ń ṣe, ẹ jẹ́ kó mọ ojú ṣe. Nígbà bá ti bẹ̀ lọ́n tán, a bá àwọn ìyá mi. Ọlọ́ba ló dá wọn.
Bàbá, ǹjẹ́ ẹ máa ń wo wárápá?
Wárápá. Mo máa wo wárápá, mo sì ń wo ògùn òru.
Kí ni ìyàtọ̀ nínú wárápá àti ògùn òru?
Wárápá àti ògùn òru, ìyàtọ̀ rẹ̀ ò pọ̀ tààrà. Bí nǹkan méjì mẹ́ta ló fi yàtọ̀. Ìyàtọ̀ rẹ̀ ò pọ̀ tààrà. Bẹ́tà bá bẹ náà sí, Ọlọ́run sì gbàdúrà wa.
Kí ni máa ń fa wárápá bàbá?
Ẹlòmíì wọ́n bímọ inú òdògùn ìdílé, inú ìdílé ló jáde, ó lè yẹ kó di ṣe àwọn èèyàn inú ìdílé wọn. Inú kó di ṣe àwọn èèyàn inú ìdílé wọn rí.
Tí wọ́n á fi kàn án.
Ẹlòmíì sì ń bẹ tẹ́ pé ogun òdílé ni, tẹ́lẹ̀ wọ́n fi kàn ni. Tẹ́lẹ̀ wọ́n fi kàn ni. Ẹlòmíì bẹ pé inú ogun òdílé wọ́n ti fi kàn. Èmi ń wò.
Tó túmọ̀ sí pé ní àwọn nǹkan yẹn.
Abẹ ló ń ṣe.
Bàbá wọn lẹ́ni tí ó wò wárápá wọn ní kò ní gbowó sí lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà tá a máa gbà wò ó, ọ̀nà tá a ń gbà wò ó, bá a ṣe ń gbà wò ó, tá a bá fẹ́ gbà á ní gbowó lóòótọ́. Àìgbowó.
Ẹ̀ ní gbowó.
Àní gbowó. Ṣùgbọ́n yóò jẹ́jẹ́ fún wa.
Ṣùgbọ́n Yorùbá nínú babaláwo ò ní dùn kó fowó ẹ̀ra nǹkan ètùtù.
Ẹnu babaláwo nínú kò fẹ́ràn kejì o, ogun owó ètùtù tá a ṣe yóò sọ̀kalẹ̀. Ọlọ́run là bẹ̀, ọlọ́ba ló ní gbẹ̀ lọ́dọ̀. Ọlọ́ba ló ní gbẹ̀ lọ́dọ̀ o. Kò ságbára kẹtẹ́ dání.
Ọlọ́run náà lẹ́ bẹ̀.
Ọlọ́run là bẹ̀ sí.
Kò ságbára kan tẹ́dà ní tó kọjá tẹlẹ́dùà.
Wọn lè dùà, Ọlọ́run dẹ̀ bíyà rẹ̀.
Kábíyèsí Olódùmarè. Bàbá, tá a bá ní ká fojú wò ó ní méní méjì mẹ́ta, Nàìjíríà tá a wà yìí, níjọ́ tí wọ́n ti bẹ́ lòmíì ló ti kàn ṣòro.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n ti bẹ́ lòmíì ìdààmú ti bá.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n ti bẹ́ lòmíì tán ti rí i pé ó fẹ́ máa nílọsíwájú ni wọ́n ti ra mú.
Bẹ́ẹ̀ni.
Bóyá yálà nínú ìdílé àbí láàárín ọ̀rẹ́ àbí níta. Bàbá, tá a bá ní ká fojú wò ní méní méjì mẹ́ta, ǹjẹ́ ni tó bá wá bá yín pé bàbá ó níyẹn ìdààmú yìí tó gẹ́, òun fẹ́ lọ pokùnso, tẹ́yìn wá bi léèrè pé wá kí ló ń ṣe ọ́, kò sí tí ń bọ̀ lókè tí yóò gbà, tó wá ṣàlàyé fún yín pé bàbá, látijọ́ tóun ti dáyé, kò dájú pé òun fojú kan ₦10,000 rí, kò dájú pé òun ka ₦100,000 rí, bóun ṣe ń ṣiṣẹ́ ló ṣe ń yí dànù, kọ́wọ́ wọn máa tó báyìí ló ṣe ń yí dànù, tá bá ní kó wọn wá gbaṣẹ́ ń bí, ìgbà tó wọn bá fi débẹ̀ ó ti di pàbó. Tá bá ní kó wọn so bàbá, tírú ẹni bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ yín, ọ̀nà wo lẹni bá ń gbègbè sí ayé rẹ̀ gbà tí ó fi nítumọ̀?
Olóòtú, ọ̀nà tá a gbé gbà á bẹ ọba mi Elédùà lábẹ́. Bàbá tí wàá bẹ̀ tán lágbára Ọlọ́run, ewé àtegbò náà la fi ṣẹ́gun rẹ̀ láṣẹ tọ́lọ́run. Fúnfún kẹ́ni ewé àtegbò Ọlọ́run bá dá fún wa pé ká máa lò ó ní, ní ká máa fi ṣàbùrú sọmọlàkejì o. Àwọn ìṣàbùrú sọmọlàkejì, agbọ́mọlà lé mi.
Agbọmọlà ni yín.
Agbọ́mọlà ni mí. Tẹ́yìn bá bẹ́ kó wá dọ̀ mí, yóò rẹ́rìn jáde ní. Ìsàlà.
Tí èèyàn bá bẹ́kún wá dọ̀ yín,
yóò rẹ́rìn jáde ní.
Yóò rẹ́rìn jáde ní.
Ìsàlà.
Bàbá, níjọ́ tí ẹ ti wà lẹ́nu iṣẹ́ yẹn, ti gba iṣẹ́ kan rí tó fẹ́ di wàhálà mọ́ yín lọ́wọ́?
Gbọ́ tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, mi ò gbaṣẹ́ kó di wàhálà mọ́ mi lórí. Tó fún kí ni mi ò nílùú jìbìtì. Tí n bá mọ̀, n sọ kí mo mọ̀.
Tẹ́ ẹ̀ bá mọ̀.
Tí n bá mọ̀, n sọ kí mo mọ̀. Torí àwọn bàbá mi, wọn ò lu jìbìtì sẹ́yìn fi lé mi lọ́wọ́. Èmi ló ṣe ń lu jìbìtì fún yẹn o.
Dásí kọsẹ̀ wo ìròyìn ò dáfojú bá o, orí iṣẹ́ ńlá mojú bá o, iṣẹ́ ńlá ló ń ṣe.
Dapsy Concept Studio, iléeṣẹ́ ayàwòrán amáwòtán rokoṣo, kékeré kọ́lẹ̀ fà lọ́dọ̀ òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya video production nílẹ̀, films and musical video shoot, wedding video shoot, commercial video shoot, real estate video shoot, professional photo shoot, event photo shoot, birthday photo shoot, model photo shoot, burial photo shoot, kiddies photo shoot, maternity photo shoot, video editing, photo editing, graphics designer. Dapsy Concept Studio, gbogbo ayé ló ń kó kìkì rẹ̀. Iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ. Renting of equipment like camera, light and drone, makeup and social media productions available. Kókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ ránkoṣo pẹ̀lú oríṣiríṣi fídíò kámẹ́rà with special different effects. Dapsy Concept Studio, gbangba-gbangba la wà ní opposite Progress Academic School, off Titilayo Sawmill, Ọ̀rẹ́, Òdìgbò Local Government, Ondo State. Pé 08138470718 tàbí 08075581047. Dapsy Concept Studio, ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀.
Get your best production, musical video shooting, powerful editing, film shooting, wedding shooting, wedding shooting.